Arábìnrin Funke Akindele Jennifer, ògbóǹtarìgì òṣèré oníṣe lóbìnrin tí ó gba ife ẹ̀yẹ Africa Magic Viewer Choice Award tán ní àìpẹ́ yìí.
Best actress in a comedy, movie, TV series is
Òun náà ni ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọkọ rẹ̀, ẹni bí ọkàn rẹ̀, arákùnrin Abdulrasheed Bello tí gbogbo èèyàn mọ̀ sí JJC Skills ní àìpẹ́ yìí ní gbọ̀ngàn ilé wọn, Amen Estate. Wọ́n sì ṣe ayẹyẹ ìbí yìí pẹ̀lú àwọn èrò, àmọ́ ṣá wọn kò mọ ohun tí yóò ti ẹ̀yìn rẹ̀ bọ̀. Àwòrán fídíò náà fi hàn dájú wípé arákùnrin Naira Marley òun náà fi ara hàn níbi ayẹyẹ ọjọ́ ìbí yìí, tẹ́lẹ̀ sì dá awuyewuye sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára bí àwọn èèyàn ti bẹnu àtẹ́ lù wọ́n, pàápàá jùlọ sí arábìnrin Funke Akindele Jennifer. Wọ́n ní wípé ó ṣe lòdì sí ohun tí ó ń sọ.
Yesterday we had a bit of a unexpected house turn up, but we thank God. A lot of people are, I guess, ranting and talking online this morning. Yes, it's your data. You are very free. Please go ahead. But I can tell you guys we're safe and sound in MN Estate. Everyone that came to the party has been in MN Estate for like a month or so. Remember, guys, we're about to do a movie. Eniola came, but she didn't come to the party yesterday. She came to MN Estate for quarantine after coming back from the UK, and she stayed in one of the houses for 14 days. No symptoms. She's fine. Oh, yeah, for those who are wondering, I'm sure you see there. What is it? There we go. Isn't that Naira Marley's car? Yes. And this is where he stays.
Kó tó di pé àìsàn coronavirus yìí tó fi di pé onílé gbélé ẹ ní arábìnrin Funke Akindele Jennifer ti ṣe ìpolongo fún ẹ̀ka NCDC, ẹ̀ka tó mójútó àjàkálẹ̀ àrùn gbogbo nípínlẹ̀ Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà bákan náà àti àwọn Dettol Company láti rí i pé àwọn ará ìlú ní ìmọ̀ tó péye bí wọ́n ṣe lè ṣe ìdáàbòbò tó péye fún ara wọn lọ́wọ́ àìsàn COVID-19. Tí arábìnrin yìí sì sọ wípé ká ṣọ́ra fún àwùjọ elérò púpọ̀, pàápàá jùlọ kí a máa fọwọ́ wa lóòrèkóòrè pẹ̀lú omi tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ká sì máa lo hand sanitizer. Àmọ́ ṣá, ó ṣeni láàánú lọ́pọ̀lọpọ̀ wípé àwọn èèyàn lo eléyìí láti fi bá arábìnrin Funke Akindele Jennifer wí wípé kò ṣe ohun tí ó tọ́, kò sì ṣe ohun tó yẹ.
Dear Nigerians, with the current confirmed case of coronavirus disease in our country, it's important that we spread facts and not rumors. According to the NCDC, there are simple steps to protect yourself and your loved ones from the spread of coronavirus. Wash your hands regularly with soap under running water and use hand sanitizers frequently. Cover your mouth and nose properly with tissue paper when sneezing or coughing, and immediately dispose of the tissue in a covered waste bin. After this, wash your hands with soap and water or use hand sanitizers. If a disposable tissue is not available, cough into your elbow. You're strongly advised not to reuse handkerchiefs. Avoid close contact with anyone showing symptoms of respiratory illness such as coughing and sneezing. If you have traveled recently to a country with coronavirus outbreak in the last 14 days and you have a fever, cough, or breathing difficulties, call the NCDC toll-free line before going to the nearest hospital. The NCDC advises all returnees from countries affected by the outbreak to isolate themselves for at least 14 days, whether they feel well or unwell. Spreading unverified information can cause panic and harm to innocent people. Verify any information on coronavirus disease from the NCDC through their contacts showing on the screen before you share on WhatsApp or any other platform. Remember, your health is in your hands.
Tí arábìnrin yìí sì ṣe fídíò láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀, ó sì ṣàlàyé wípé kò ń ṣe wípé àwọn èrò tó wà níbi ayẹyẹ ọjọ́ ìbí yìí ni òun ní pé kí wọ́n máa bọ̀ níbẹ̀, bí kì í ṣe pé àwọn wà ní location ní MNS tí àwọn sì ń gbé yìí, àwọn ṣe é Láti máa fi ya gbogbo sinimá tí àwọn ń yà ni. Kódà pàápàá ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé Jenifa's Diary tí òun ń yà yìí, inú Amen Estate náà ni òun ti ń yà á. Ó sì ní pé ọ̀pọ̀lọpọ̀ tí a rí nínú fídíò yìí ni wọ́n wà ní location kó tó di pé wọ́n ní pé kó nílé gbélé ẹ̀. Àwọn kan lọ, àwọn kan sì dúró. Òun ló fà á tí èrò púpọ̀ fi wà níbi ayẹyẹ ọjọ́ ìbí yìí, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́. Àmọ́ o, yàtọ̀ sí pé ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́, níṣe ni àwọn agbófinró wọ́n lo eléyìí láti rí i pé wọ́n fi eléyìí jẹ́ òfin fún arábìnrin Funke Akindele Jenifa àti àwọn ará ìlú.
Hello everyone, my name is Funke Akindele Bello, an actress, one of the CEOs of Scene One Production. I've seen all the messages on social media, and I must say I will not intentionally mislead people, which is why I want to explain what happened yesterday. Truly, yesterday was my husband's birthday, and both of us run Scene One Studios, which is located in Amen Estate where we live. We have studios running to like 12 in there. We have interior, exterior. We build sets there. We build road, markets. That's where we film Jenifa's Diary, all our contents, Ayetoro Town and the rest. So before the pandemic, coronavirus pandemic, we all work together here. We have a strength of 100 workers, but not all 100 are here now. So this is where everybody work, and we shoot a lot of content. So when the pandemic started, we had to stop all production, including Omo Ghetto the Saga, which is our new project, which was supposed to start April. But before the lockdown was announced by our president, some youths have been in boot camp here in Amen Estate, rehearsing, singing, dancing. Majority of the youths are those you saw in the video. So when the lockdown was announced, some of the staff, not all of them, live outside Lagos and they can't go back. Borders are closed and they had to stay back. Naira Marley is part of the project, Omo Ghetto the Saga. That is supposed to be a surprise, but I have to spill it now so you all can understand me. Please note, I'm not defending myself. I understand your concerns. So Naira Marley came in here before the lockdown. And when the lockdown was announced by our president, he said he would love to stay back. He loves this environment. Let's keep working on the soundtrack. Let's keep working on everything. I said, okay, fine. We're all as a family. Then my husband's birthday came up. We cooked at home. We all came together as a family. But putting it out on social media is where we all feel bad about it. I so much support the government on all the works being done to eradicate the pandemic. I am sorry if I have misled you with the video. I appreciate your concerns and I promise to always practice what we preach. Note please, guys, everybody in that video have been in Amen Estate some months before, weeks before, days before the lockdown. I said some months before, weeks before, and some days before the lockdown. Nobody came from their houses to party with us. No. We are all residing in Amen Estate, Scene One Studios. I am sorry once again. I appreciate the love and I promise to always support the government in creating more awareness to eradicate this pandemic. Thank you so much for your support. Thank you so much for the love. God bless us all. God bless Nigeria, and God heal the world.
Àwọn agbófinró ọlọ́pàá Police State CID Yaba fòfẹ̀rẹ̀ lọ sí gbọ̀ngàn Amen Estate láti lọ́ọ́ mú wọn, tí wọ́n sì mú arábìnrin Funke Akindele Jenifa, tí eléyìí sì mú kí arábìnrin yìí sùn àtìmọ́lé ọlọ́pàá mọ́jú kẹlẹ́lẹ́ kó tó di pé yóò lọ fún ìgbẹ́jọ́ rẹ̀ ní Magistrate Court. Bí àwọn ará ìlú àti àwọn agbófinró ti ń bá arábìnrin Funke Akindele Jenifa fà á lọ́wọ́lọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí ní àtẹ̀jíṣẹ́ lórí ẹ̀rọ Twitter handle iléeṣẹ́ Dettol àti ẹ̀ka NCDC, ẹ̀ka tó mójútó àjàkálẹ̀ àrùn gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ wípé iléeṣẹ́ Dettol Nàìjíríà àwọn kò fi àyè gba èyíkéyìí ìrúfin sí ìlànà tí a kà sílẹ̀ fún àìsàn COVID-19. Iléeṣẹ́ NCDC sọ wípé ambassador kò ní nǹkan ṣe pẹ̀lú bí àwọn ṣe ń ṣe iṣẹ́ àwọn láti kojú àrùn coronavirus COVID-19. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ fún ará ìlú wípé Funke Akindele kì í ṣe brand ambassador fún NCDC. Àwọn kan ṣe iṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ Dettol láti lè fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ará ìlú kí wọ́n lè ṣe ìmójútó ara wọn láti dáàbò bo ara wọn lọ́wọ́ àìsàn COVID-19.
Remember, your health is in your hands.
This message is brought to you by Dettol Clean Niger in partnership with the Nigerian Center for Disease Control.
Àwọn amúlùúdùn ẹlẹgbẹ́ rẹ̀ gbárùkù tì nínú rògbòdìyàn yìí. Daddy Freeze lọ sórí Instagram page rẹ̀, ó sì kọ síbẹ̀ wípé òun mọ̀ pé nǹkan tí Funke Akindele ṣe kò dáa, àmọ́ síbẹ̀síbẹ̀ ó ti bẹ̀bẹ̀. Ó sì ní kí àwọn agbófinró rọra ṣe pẹ̀lú ẹjọ́ tí wọn yóò dá wọn pẹ̀lú àánú mercy. Ó ní òun nífẹ̀ẹ́ Fúnkẹ́ tí ọ̀rọ̀ yìí kàn àti ọkọ rẹ̀ DJ 6K àtàwọn yòókù wọn. Ó kàn jẹ́ pé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí wọ́n fi fi ẹ̀mí àwọn èèyàn sínú ewu ni.
Nigerians have shown their level of hypocrisy, starting from the government to the people. We are so hypocritical and we are evil. We are evil because I noticed that Nigerians are always happy at the downfall of others. 1, 2, we do not practice what we preach, which goes both ways in this video, and we really hate each other. Now, Funke Akindele and her husband had a party at their home in Amen Estate. There was a backlash, which, let me even start with the story of the backlash. I saw a lot of people were so angry and were cursing them. And this is what I have to say to those people that started cursing them. Now, your curses will only alight on them if you are practicing social distancing, which I can bet anything that you are not. All of the people that are cursing Funke Akindele out on social media, you are all hypocrites, because all of you are guilty of what you are shouting for. Hypocrites, hypocrites, hypocrites in government, hypocrites in the society. Now, social distancing is not a law. I don't even understand what they are doing in court. Social distancing is not a law. It's not a decree. It's not an edict. Or an edict, rather. It's an imploration by the government to stem the tide of coronavirus. Now, banning people gathering in public places, in fact, putting a stay-home order, that one is even a misdemeanor if you are caught. I don't even think it's up to it's not even a crime if you are caught outside. I think it's even, it's not, I don't even think it falls under misdemeanor. Now, so what did the government arrest Funke Akindele for exactly? Please tell me. Why would you arrest somebody for having a party when the governor of Oyo State obviously has been caught on video singing in a PDP rally that Corona kò sí nẹ́gbẹ́ àwọn? Please, who has arrested anybody from that party? Do you know how many pictures of government officials we have seen together holding meetings? And you have the effrontery to arrest Funke Akindele. For what exactly are you arresting her for? Nigerians, this is what you want. Evil people, evil people, evil lives in your heart. She has done so much for the society. She made just one mistake and you want to crucify her? You want her to die? You want her career to be destroyed for one mistake? Are you better? The idiots that went to arrest her, are you better? Are you practicing social distancing? In that police station that you are in, are you practicing social distancing? The government that ordered her arrest, are you practicing social distancing? Are you not having parties in your house? You think we don't know? You think we don't see all these things? We have them on record. Nigerians, if you know what is best for you, just the same way you cried that made them go and arrest that woman, just cry because you have broken her spirit. She has done so much for the society. Society that has given her nothing. You idiots that were screaming on social media. If you love her so much, how many followers does she have on her YouTube page? You will go and watch her videos, but you will not subscribe, you will not follow her because of the evil in your heart. I don't even know why people bother. Now she has been arrested and charged to court. For what? I stand with Funke Akindele. People make mistakes. Our government makes mistakes every day. Instead of you to focus on what is important, you are channeling your energy on arresting and charging her to court. We have a very irresponsible government. Anybody that was in charge of the directive to arrest Funke Akindele is a hypocrite and is very foolish. Foolish people. Foolish citizens. Nobody has arrested the governors that were holding rallies. Nobody has said anything about it. Foolish people walking around every day in Lagos, hugging themselves for bread, running and rubbing their body skins together for bread. Nobody has arrested them. Doing relief material and Giving people bread all over the place. Nobody has arrested anybody for public display of disturbance and public display of stupidity. You went into an estate, a private estate, to arrest somebody for no reason, just because she had a party. And already there was a backlash, which is enough. It is enough. The backlash is enough. Why are you arresting her? Foolish society. Very stupid country. Why are you arresting her? For what? Arresting Funke Akindele for what? What have you even done for her to support her business? What? Nigeria, you have to wake up. You're just acting stupid. Our leaders are just behaving anyhow and the citizens are following.
Àwọn agbófinró ìpínlẹ̀ ti ìhà Lagos State Police Command ti kó Funke Akindele Jennifer àti ọkọ rẹ̀ Abdulrasheed Bello tí gbogbo ayé mọ̀ sí DJ Sixkill lọ síwájú adájọ́ Magistrate Court tí ó kalẹ̀ sí ìlú Ọgbà nílùú Èkó. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn wọ́n nílé ẹjọ́ ni wípé bí wọ́n ṣe lòdì sí òfin ìlànà ìkọlù àrùn ti ìpínlẹ̀ Èkó, Lagos Infection Disease Regulation 2020.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú eléyìí tí adájọ́ májísírèètì Samuel Ilori Courthouse èyí tó fi ìkàlẹ̀ sí agbègbè Ọgbà ní ìpínlẹ̀ Èkó tí ó ti lò nínú ìyẹ̀wù, adájọ́ padà dé inú yàrá adájọ́ ló ní ìwọ Abdulrasheed Bello àti ìwọ Funke Akindele, nígbà tí ẹ ti gbà wípé ẹ jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn yín, ìdájọ́ mi rèé. Ìwọ Funke Akindele àti Abdulrasheed Bello lọ ṣe iṣẹ́ ìlú fún ọjọ́ 14 gbáko, èyún 14 days community service, kẹ́ ẹ sì lọ san owó tó tó bíi ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, èyún 100,000 naira sí akoto ìjọba.
Mọ́lẹ̀ sàwà gbẹ́sẹ̀ kò tẹ̀ ṣì mọ́lẹ̀.
Ìròyìn ayọ̀ òun náà lélẹ́yìí tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní gómìnà Ṣèyí Mákindé ti bọ́ lọ́wọ́ àrùn COVID-19. Ní ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2020 ní èsì àyẹ̀wò gbé jáde pé gómìnà Abíọ́dún Ṣèyí Mákindé ní àrùn coronavirus, léyìí tí ó sì mú gómìnà náà lọ síraró fúngbà díẹ̀ náà. Àmọ́ ní àyà ọjọ́ ìsinmi ìyún ọjọ́ 5 oṣù kẹrin ní èsì àyẹ̀wò mìíràn gbé wá pé gómìnà Ṣèyí Mákindé ò ní àrùn coronavirus mọ́. Gómìnà Abíọ́dún Ṣèyí Mákindé lẹ́ni tí ó fi ọ̀rọ̀ náà síta lórí ìkànnì abẹ́yẹfò ti Twitter ló ń kí àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ ṣé fún àdúrà eléyìí tẹ́ ń gbà fún mi nígbà tí mo wà ní ìsiraró. Gómìnà tún dúpẹ́ lọ́wọ́ Pòfẹ́sọ̀ Tèmítọ́pẹ́ Alóńgẹ́ lẹ́ni tó ṣiṣẹ́ ní ipò wọn gẹ́gẹ́ bí olórí fún ikọ̀ tó ń kojú àrùn ti COVID-19 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ní ẹ kú iṣẹ́ takuntakun, àti pé pípadà dé táwọn padà dé yìí, àwọn ti ṣetán láti ja ogun yìí ní àjàyè pẹ̀lú àṣẹ Ọlọ́run. Adúpẹ́ náà ni ìròyìn yẹn ń sọ wípé gómìnà Ṣèyí Mákindé ti bọ́ lọ́wọ́ àrùn COVID-19. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tẹ arákùnrin afiniṣètùtù ọlà kan. Ọ̀rọ̀ Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo báyìí ní tolè, ọjọ́ kan náà sì ní ti olóhun. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Donna Asogbo, ẹni 30 ọdún, léyìí tí ẹnì kejì rẹ̀ ń jẹ́ Peter Alogbo, léyìí tí òun fi ẹsẹ̀ fẹ́ nígbà tí wọ́n fojú gan ní àwọn ọlọ́pàá. Ẹ̀sùn eléyìí tí àwọn ará agbègbè Pánúṣe ní Òkè Àfó fi kan àwọn ọkùnrin méjèèjì yìí ní àgọ́ ọlọ́pàá ni pé wọ́n ti sọ ilé àkọ́kù kan ní agbègbè ọ̀hún di ilé ìṣètùtù ọlà. Kí ni àwọn ọlọ́pàá gbọ́ eléyìí sí ni wọ́n bá lọ síbẹ̀ tí wọ́n sì mú ẹni tí ń ṣe Donna Asogbo tí Peter Alogbo sì ferege. Àwọn ohun tí wọ́n bá ní ilé àkọ́kù náà ni wọ́n rí pósí àti àwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ńgọ̀ nínú pósí ọ̀hún. Ṣùgbọ́n ẹni tí ń ṣe agbẹnusọ fún ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, èèyàn Bala Elkana, ní ìwádìí ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà.